Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil mursalin, nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala ahlihi wa ashabihi wa sallama tasliman kathira wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tó ní wá ní ànítán, Ọlọ́run ọba tí ó fi àánú rẹ̀ yọ̀ǹda fún wa kí a máa gba àwẹ̀ oṣù Ramadan. Bàbá náà ni à ń bẹ̀ kí ó gba àwẹ̀ náà ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà náà, tọrọ àlékún kẹ́ fún aṣáájú wa Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ọlọ́mọṣà bá ní kẹ́ àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó bá tẹ̀lé ìlànà rẹ̀ jẹ́ tí Ọlọ́run bójú ogun látún bẹ̀ nínú ẹ̀. Mo kí ẹ̀yin olùgbọ́ wa àti olùgbọ́ wa ní ilé tó kó nílé àti ní oko, kí Allah subhanahu wa ta'ala iṣẹ́ olóore tí a wà nínú ẹ̀ kọ́lọ́n kó gbà ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ di pé ẹ̀yin ọmọ ìyá mi alápẹ̀lẹ́ jùlọ, bí a ṣe wà nínú oṣù Ramadan, tí Ramadan ti wá ń tẹ̀síwájú débi pé gẹ́gẹ́ bí Ọlọ́run ọba tó ní àwẹ̀ náà ṣe sọ pé ayyaman ma'dudat, àwọn ọjọ́ tó lóǹkà ni a fi gba àwẹ̀. Ẹ rí pé tèmi àtẹ̀yin bá ń ka ọjọ́ tó ṣẹ́kù nísìn tí a fi gba àwẹ̀, ọjọ́ péréte ni. Ìyẹn ni pé Ramadan ti ń kásẹ̀ ńlẹ̀ tó ti ń lọ. Ṣùgbọ́n bó ṣe wá ń lọ yìí náà tó jẹ́ pé èmi àtẹ̀yin a ti ṣègbìyànjú láti bẹ̀rẹ̀ níbi tí a bá dé ní. Jàmá Mùsùlùmí, a tún ní àwọn iṣẹ́ tí yẹ ká ṣe tó jẹ́ pé Allah subhanahu wa ta'ala iṣẹ́ náà ó dìdì fi ta wá lọ́rẹ gẹ́gẹ́ bí sàdákà ni. Ohun tí a ń pe iṣẹ́ náà tá a ṣe, òun náà ni tí Ọlọ́run bá lékẹ́ látọ́ka sínú Al-Qur'an Al-Karim tó sọ pé a'udhu billahi minash shaitanir rajim, qad aflaha man tazakka wa dhakara isma rabbihi wa salla. Nínú àwọn iṣẹ́ tí mi àtẹ̀yin ó ṣe nígbà tí ààwẹ̀ bá ń parí lọ, ọ̀kan nú ẹ̀ ní ikhraju zakatul fitr, ká yọ jákà gẹ́gẹ́ bí a ṣe máa ń pè nílẹ̀ Yorùbá yìí pé jákà yíyọ. Ẹ rí jákà yíyọ yìí, ó nínú àwọn iṣẹ́ tí Allah subhanahu wa ta'ala wọ́n fẹ́ kémi àtẹ̀yin ká fi parí ààwẹ̀ oṣù Ramadan ni. Ẹ rí jákà yìí àbí zakatul fitr yìí, Allah subhanahu wa ta'ala ó ṣe lẹ́tọ̀ọ́ fún òjíṣẹ́ Ọlọ́run ọba àlékiọlá nígbà tí ó di ọdún ẹlẹ́ẹ̀kejì tí Ànábì sallallahu alaihi wasallam ṣe hijira lọ sílùú Madina. Jákà tí a sì ń sọ̀rọ̀ rẹ̀, Allah subhanahu wa ta'ala ó ṣe lọ́ranyàn fún àwọn tó ṣe wípé nǹkan méjì ń bẹ lọ́dọ̀ wọn. Alákọ̀ọ́kọ́ ń bẹ ní mùsùlùmí gangan tó ń gba àwẹ̀ Ramadan. Ẹlẹ́ẹ̀kejì ní alqadiru ala quti yawmihi, ẹni tó lágbára ní kápá lórí tí ó jẹ tí ó mú lọ́jọ́ ọdún. Irú èèyàn bẹ́ẹ̀ tó bá ti di pé Ọlọ́run bá ní kí ó gbẹ̀yìn, Ọlọ́run ní kó lò sẹ̀mí ayé dé ọwọ́ ìgbẹ̀yìn oṣù Ramadan, irú ẹni bẹ́ẹ̀ ní bùkátà sí kó gba ọrẹ tí Ọlọ́run bá táyì. Kí ni ọrẹ náà? Òun náà ní kó yọ jákà tí ó bá lágbára àti yọ jákà rẹ̀. Ẹ̀rí jákà yíyọ, jàmá mùsùlùmí, bó ti jọ́ràn yẹn fún baálé ilé, bẹ́ẹ̀ ló jọ̀rọ̀ fún ìyálé ilé. Ṣùgbọ́n táwọn àwọn àfáà sọ ni pé baálé ilé tó ṣe pé òun ló ń gbọ́ bùkátà àwọn ọmọ, àwọn ìyàwó ẹ̀ àti gbogbo àwọn tó wà lábẹ́ rẹ̀, wọ́n ní tí ó bá lágbára òun náà ni yóò yọ fún oníkùlùkù wọn. Ẹ̀rí jákà yíyọ tí à ń sọ yìí, jàmá mùsùlùmí, Allah subhanahu wa ta'ala ọba tó ní wá, ó dẹ̀ dé jẹ́ ó jẹ́ pé ẹ̀sìn Islam ẹ̀sìn ọmọnìyàn ni, ẹ̀sìn tí yóò ṣe pé yóò á máa lùlù bámúbámú yóò kò sí ebi omi ò mọ̀ pé bí ń pa ọmọ ẹni àkejì. Ló fi jẹ́ pé nínú tí a ní bùkátà sí òun náà ni pé hikima tálà subhanahu wa ta'ala tó ti torí ẹ̀ tó fi ní ká yọ jákà, òun náà ni wípé yóò máa jẹ́ nǹkan méjì fún mùsùlùmí tó gbààwẹ̀. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, yóò máa jẹ́ tuhuratan lis-sa'imi, yóò máa jẹ́ àfọ̀mọ́ fún aláwẹ̀ minal lagwi war-rafath, kúrò níbi àwọn kùdìẹ̀kudiẹ tó wà níbi àwẹ̀ rẹ̀ gbógbà. Ẹlẹ́ẹ̀kejì, yóò tún máa jẹ́ tuhumatan lil masakin wal fuqara, yóò máa jẹ́ oúnjẹ fún àwọn aláìní àti àwọn tí wọn ò ní tó ní ọjọ́ ọdún. Kò fi ní jẹ́ wípé nínú ọjọ́ ọdún àwọn tún wá máa ráhùn, wọ́n tún wá máa wòkè, wọ́n mọ̀ wájú pé kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu. Torí pé ọjọ́ ọdún tí í ṣe ọjọ́ Eidul Fitr, ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ tí wọ́n máa yọrin. Látara bẹ́ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó ní agnuhu ani tawaf, ẹ rọ̀ wọ́n lọ́rọ̀ kúrò níbi ká tún wá máa tọrọ káàkiri. Èyí ló fà tó fi jẹ́ pé èmi àtẹ̀yin tá a bá lágbára a gbọ́dọ̀ yọ jákà. Nínú hadith àfàwà Ibn Umar radiyallahu anhuma tó wà nínú Sahih Bukhari àti Muslim, ó ní Ànábì sallallahu alaihi wasallam ó ṣe ká yọ jákà lọ́ranyàn, ẹ̀rí sa'an min tamri aw sa'an min sha'ir, ó ṣe jákà lọ́ranyàn nínú tó jẹ́ pé n tí ó mọ jẹ́ òdiwọ̀n tá a yọ jáde, òun náà ń pè ní asọ́ọ̀ù. N tá ń pè ní sọ́ọ̀ù, òun náà ni tó ṣe déédéé múdù mẹ́rin àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alhamdulillahi rabbil alamin, múdù tá à ń sọ̀rọ̀ rẹ̀ ó wà lọ́jà káàkiri, ó wà nílé gbogbo mùsùlùmí tó ṣe pé mi àtẹ̀yìn aláǹfààní àti gbà á láti fi ṣe òdiwọ̀n àwọn tá a fẹ́ fi yọ jákà. Kí ni àwọn nǹkan tá a fi yọ jákà? Òun náà ni oúnjẹ tí ọ̀pọ̀lọpọ̀ wa ń jẹ nínú ìlú. Ẹ̀rí pàtàkì, a lè fi ìrẹsì yọ, a lè fi ẹ̀wà yọ, a lè fi gàrí yọ, a lè fi èlùbọ́ yọ. Bákan náà, a lè fi gbogbo àwọn oúnjẹ míì náà tí àwọn èèyàn ń jẹ, a lè fi yọ jákà náà. Àwọn tá a yọ fún àwọn náà ni al-fuqara'u wal-masakin. Àwọn fíhà méjì, àwọn èèyàn méjì gbogbo méjì Allah subhanahu wa ta'ala tá fẹ́ ká yọ jákà fún. Òdiwọ̀n tá a yọ gẹ́gẹ́ bó ṣe sọ, Òun náà ni múdù 4.
Tí ṣe déédéé sọ́wọ́ kan. Abẹ́ Allah subhanahu wa ta'ala.
Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kò fún wa ní kápá.
Káfílẹ̀ ọjà kan náà.
Ọdún ìta àgbáyé náà, Ọlọ́run kò gbà lẹ́sìn kọ̀ọ̀kan wa, wọ́n ṣe ní sí àṣìdànù, wọ́n sì pọ̀ ràn wá ń sẹ́. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.